Kí ni mo lè sọ ní Lárúbáwá? Òun ní pé mo jẹ́rìí pé kò sí ọ̀kan lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run yìí o, nínú ìjọ Ọlọ́run rẹ̀, nǹkan tí wọ́n máa ń ṣe gàrú, òun ò ní. Èèyàn ló máa ń fọmọ ṣe gàrú, Ọlọ́run ló ń jù yẹn lọ. Ó máa ń fi owó ṣe gàrú, Ọlọ́run ló ń jù yẹn lọ. Gbogbo nǹkan tá a fi ṣe gàrú, Ọlọ́run ló ń jù lọ. Wọ́n á ní ìgbà Ọlọ́run yẹn o, kò sí nǹkan tá a lè fi wé. Wọ́n ní Ọlọ́run ló máa tóbi o, Ọlọ́run máa tóbi o, Ọlọ́run máa tóbi o. Nǹkan tí mo sọ ní Lárúbáwá nìyẹn. Ẹ̀yin tí ẹ bá jẹ́ ẹlẹ́sìn kejì ní kẹta, ẹ má bínú. Àbú ní àlẹ́ ṣe lè fún àbúrò ìfẹ́ tó dá wa ni. Lẹ́yìn tí mo sọ ẹ, mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti olórí tó wà kalẹ̀ lórí mo kí ẹ ṣé, ẹ kú dìde, ẹ kú ìfọkàntán, ẹ kú àdúrótì, ẹ kú ìjọmọ ènìyàn, ẹ kú dáadáa ṣe. Ẹ̀yin ìyá wa, ẹ ṣé o. Ẹ̀yin èèyàn wa náà, ẹ kú àdúrótì o, ẹ kú kó dáa. A ní gbèrè tìjú. Ire ojú owó rí orí la máa yan lẹ́nu. Mi ò sábà ń sọ òyìnbó, mo ló gba tó sọ̀rọ̀ bí òyìnbó náà sọ.
Ẹ sọ Yorùbá, ẹ wá sílé.
Òyìnbó náà ló kù náà sọ. Mo sábà sọ òyìnbó ní pé mo rí pé àwọn ọmọ náà wà ní tó ń gbọ́ Yorùbá. Mo lè ti pín pé ní èyí o, òyìnbó ni màá sọ. The title of my speech is When Good People Unite, Nigeria Wins. When Good People Unite, Nigeria Wins. But the summary of what I have here is this. I will read it first so that the press can pick this. I welcome our brothers and sisters from PDP, Labour, and others into the new ADC. This is not about what divides us. No. It's a bold movement to rescue Nigeria, to rescue Nigeria's democracy. At a time when our people face hardship and despair, we must rise above partisanship and rebuild our nation with transparency, internal democracy, and inclusion for youth and women. Today marks a new beginning, which is proof that when good people unite, the best will surely come out of it. Summary of what I have here. I want to read this speech now. It gives me great pleasure to welcome you all to this very important event in the political evolution of our nation. I must therefore thank the leaders of our great party, the African Democratic Congress, ADC, for the kind invitation to this event, all of you. And I will pause here to speak briefly about Dr. Ogunkelu. Yes, PDP owns him now. It is a long journey. One of our leaders in Reverend said that tell no lies, claim no easy victory. It will be a long and tough journey, but I see victory at the end of it.
Hallelujah.
However, you have taken the first step in the right direction. I promise you all for being part of this process. As you can see, APC is demonstrating the Samson complex by trying to pull down the nation on its head as its last act of political savagery. Nigeria is bleeding and the people are groaning, but the APC government is feasting. That's the Samson complex. Nigeria is bleeding, people are groaning, but the APC government is what? Feasting. The question on everyone's lip is whether Nigeria will survive the 4 years of this administration. That's the question. Inshallah, Nigeria will survive. All across the nation, The specter of insecurity looms large as sundry criminals lay siege on the people, making economic and social activities nearly impossible. And people now live in mortal fear of threats to their life and property. They even use death threats to intimidate us. Government threatening citizens that they will kill you. Medical services and especially drugs have become so exorbitant that a lot of sick folks are now waiting to die, except a miracle comes their way from somewhere. The cost of living is so high that starvation is literally stalking the land. Those who are a little bit comfortable are being drowned by requests for assistance from the needy in our society. Tí o bá rí bẹ́ẹ̀ kẹ́ já mi o.
Bó ṣe rí nìyẹn. Bó ṣe rí nìyẹn.
We have the lessons of history to learn, and we must not take it for granted. We have the lessons of history to learn, and we must not take it for granted. The people are the center of politics. People are the center of politics and the government. Any politics, any government that refuses to focus on the people as its major responsibility is a failure.
Yes.
Any government, whether democratic, autocratic, military, authoritarian, monarchy, spiritual, any form of government at all, theocracy, or by whatever definition that does not make the welfare of the people and their well-being the basis of governance, will soon lose relevance and die. There is a limit to which people can be squeezed and put for something eventually gives. This is why our mission is urgent. Now intervention has become absolutely necessary. We must act down to save the nation. And why must we save Nigeria? I will not read that. Why is it important, compulsory, and mandatory to save Nigeria? In the first instance, Nigeria deserves our intervention to save on its own, because when you are talking about over 200 million people, rudderless, there is a nightmare for the continent. That's not the only reason why we must save Nigeria. The most important reason why we must save Nigeria is that Nigeria